Ẹni tí ebi ń pa, bí ẹ lùlù aládìídùn létí rẹ̀ kò ní í jó, nítorí ebi kì í wọnú kí ọ̀rọ̀ míì wọ̀ ọ́. Àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ẹ́ bìkítà ibi tí wọ́n ti ń rí oúnjẹ jẹ mọ́. Àwọn míì ń jí oúnjẹ gbé, àwọn míì lọ ń já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n ń kó oúnjẹ àti àwọn ohun tí wọ́n bá rí i pé ó wúlò fáwọn. Àbí ẹ rí i pé èèmọ̀ ti wọ̀lú? Kí sòbíà ó tóó dégbò, Olùgànbí là á ké sí. Kí gbèsè má bàa pa àwọn ọlọ́jà àti olókoòwò, ẹgbẹ́ àwọn iléeṣẹ́ aládàáni wọ́n mà ti kígbe síta lóhùn rara pé wàhálà yìí ti pọ̀ jù. Wọ́n ní bí àwọn èèyàn ṣe ń jí àwọn oúnjẹ inú tírélà àwọn gbé, bẹ́ẹ̀ làwọn jàǹdùkú lọ ń já àwọn ilé ìkó-nǹkan-sí àwọn, wọ́n ń jí sìmẹ́ǹtì, oúnjẹ àti ohun èèlò ilé. Wọ́n ní pé bí wàhálà yìí ṣe ń lọ yìí, ó lè fa ìparun lẹ́ka ìdáṣẹ́sílẹ̀. Wọ́n wáá ṣe ìkìlọ̀ pé ó lè já sí kí àwọn ti àwọn iléeṣẹ́ àwọn pa jákèjádò orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ mélòó gan-an ló wà? Tí wọ́n bá tún ti gbogbo ẹ̀ pa, níbo ni kí àwọn òṣìṣẹ́ wọn ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn? Ṣé lẹ́tà wàhálà òun kọ́ ni èyí jẹ́ báyìí? Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa, nígbà tí wọ́n gbọ́ bí ọ̀rọ̀ yìí ṣe lọ, wọ́n ní ìjọba máa wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ iléeṣẹ́ aládàáni tuntun sọ síwájú pé gbogbo pé wọ́n fẹ́ wá nǹkan ṣe sí i yẹn kò kan àwọn o, torí àwọn ò lè máa yá owó ṣiṣẹ́, àwọn ò lè máa yá owó ṣòwò káwọn máa san èlé lórí ẹ̀, kí owó dọ́là máa ṣe ọṣẹ́ fún àwọn, kí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè máa gba owó ńláńlá lọ́wọ́ àwọn kí wọ́n tó lè kó ọjà tí àwọn rà ní ọ̀wọ́n lọ́wọ́n láti ilẹ̀ òkèèrè fún àwọn, kí wọ́n tún máa já ṣọ́ọ̀bù àwọn, kí wọ́n tún máa jí àwọn ohun ìní táwọn fowó gọbọi rà nínú tírélà. Wọ́n jí àwọn ohun èlò ìkọ́lé àti oúnjẹ spaghetti ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Kaduna. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ńlá, àwọn ilé ìtajà, ilé ìkó-nǹkan-sí tí ó jẹ́ ti ohun ìní ilé àtóúnjẹ ló wà nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tó wá jẹ́ ti àwọn ọmọ ẹgbẹ́ iléeṣẹ́ aládàáni lórílẹ̀‐èdè yìí. Òun ni wọ́n ti ń kọlù láti ìgbà tí àfikún ti bá owó tí à ń ra oúnjẹ lórílẹ̀‐èdè yìí. Àwọn èèyàn wọ̀nyí ni àwọn onímàdàrú ti ń dá lóró láti ìgbà tí ìdíyelé ti gorí ìgbé ayé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn ọ̀dọ́ onímàdàrú jí àwọn ohun oúnjẹ tó wà nínú àwọn ọkọ̀ tírélà gbé ní òpópónà Kaduna ní agbègbè Suleja ní ìpínlẹ̀ Niger. Ní ọjọ́ Sunday, àwọn míì tún kọlu ilé ìtajà tí ó jẹ́ ti iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ètò iṣẹ́ ọ̀gbìn àti ìdàgbàsókè ìgbèríko tí ó wà lágbègbè Dẹ́yìdẹ́yì nílùú Àbújá, olúùlú orílẹ̀-èdè yìí, níbi tí wọ́n ti jí ìrẹsì, millet àti àwọn ohun èlò míì gbé. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ dè é. Ṣé àwọn sì lè ka eléyìí ṣá? Àwọn èèyàn tí wọ́n ń ṣe òwò jẹ́jẹ́ ara wọn ni wọ́n tún ti ń wọ gàù báyìí nígbà tí ìjọba kọ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó oúnjẹ àti ohun èlò tí gbogbo mùtúmùwà ń lò. Àwọn tó yẹ kí wọ́n jẹ́ àgbààgbà tí wọ́n máa mójútó bí ọ̀rọ̀ yìí ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti sùn tí wọ́n kọrí sí ibì kan náà. Àwọn á wá nǹkan ṣe sí i ni. Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ gómìnà, àwọn ń wá nǹkan ṣe sí i ni. Àwọn tó ń ṣojú nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa, àwọn á wá nǹkan ṣe sí i náà ni. Àwọn ilé ìgbìmọ̀ asòfin gbogbo ìpínlẹ̀ ńkọ́, àwọn náà á wá nǹkan ṣe sí i ni. Ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ yìí o. Báwọn iléeṣẹ́ aládàáni bá fi lè sọ pé àwọn fẹ́ daṣẹ́ lẹ̀, ẹni mélòó gan-an níjọba fẹ́ gbà síṣẹ́? Wọ́n ní ká máa bá wọn sọ kọ́ yéé hùwà àbàjẹ́ mọ́. Wọ́n ní ká máa bá wọn sọ kọ́ yéé hùwà àìtọ́ mọ́. Àwọn tó yẹ kí wọ́n jẹ́ àgbààgbà àwùjọ, àwọn ló tún ń ba àwùjọ jẹ́. Kí ni bàbá káfíńtà ẹni ọdún 89 rí lára ọmọbìnrin ọmọ ọdún 12 kó tóó hùwà kò tọ́ pẹ̀lú ẹ̀? Ìròyìn tí ó bani lọ́kàn jẹ́ yìí ni ó ń tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Èkó, lẹ́yìn tó ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé bàbá káfíńtà ẹni ọdún 89 ni ó ti fi tipátipá hùwà kò tọ́ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 12 tí ìyá rẹ̀ máa ń rán kó lọ kiri omi inú ọ̀rá, pure water. Ilé-ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀.
àti ìfipájẹniníyà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Èkó léyìí tí ó jókòó sí Ìkẹjà ti dájọ́ fún bàbá káfíńtà Ọlágbadé Jeremiah, ẹni ọdún 89, pé kí ó lọ́ọ́ lo èyí tó kù nínú ìṣẹ̀mí ẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n látàrí pé ó fi ipá hùwà kò tọ́ pẹ̀lú ọmọ kékeré ọmọ ọdún 12. Onídàájọ́ Abíọ́lá Ṣọládòye gbà wípé ilé-ẹjọ́ náà ti fi ìdí ẹ̀sùn ìwà tí kò bójúmu yìí lélẹ̀ láì ṣe iyèméjì. Nígbà tí ó ń ṣètò ìdájọ́ yìí, adájọ́ Ṣọládòye ṣàlàyé pé ọmọbìnrin tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí jẹ́rìí wípé òun máa ń kiri omi inú ọ̀rá ni, àti pé gbogbo omi inú ọ̀rá yìí ni ẹni tí wọ́n fẹ̀sùn kàn máa ń rà ní ọwọ́ òun ní gbogbo ìgbà tí òun kò bá lè tà á tán, tí òun ò bá dẹ̀ lè dé ilé lọ sọ fún ìyá òun. Ó ní bàbá káfíńtà á máa fún òun ní 100 náírà, á sì máa fipá bá òun hu ìwà kò tọ́. Ó lóun ò lè délé sọ fún ìyá òun, báwo lòun ṣe fẹ́ ṣàlàyé pé òun ò ta omi inú ọ̀rá tán, tàbí owó tó ń fóun tó jẹ́ 30 naira òun ni òun ò tiẹ̀ lè mọ bóun ṣe fẹ́ sọ fún un. Ẹ̀rù á sì bá òun láti máa ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ìyá òun. Ẹ̀yin òbí àti alágbàtọ́, ọ̀rọ̀ ti kàn yín báyìí. Gbogbo ìgbà tí ẹ bá ti rán àwọn ọmọ yín níṣẹ́, ẹ má kó ìbẹ̀rù sí wọn láyà nítorí pé ẹ̀ ń ta ọjà, kí wọ́n má bàa lè sọ nílé gbogbo ohun tí ojú wọn ń rí. Ọdún 2021 ni ọmọ yìí ti kojú làásìgbò yìí. Ṣé ọmọ ìyá wa lè gbàgbé gbogbo wàhálà tó ti kojú láti ọmọ ọdún 12 yìí? Wọ́n ṣẹ̀ṣẹ̀ dájọ́ fún bàbá yìí ní ọdún 2024 ni. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin òbí àti alágbàtọ́. Lẹ́ka ètò ààbò, àwọn amòòkùnṣìkà òun ni wọn ò tí ì dáṣẹ́ láabi wọn dúró. Àwọn ajínigbé, àwọn onímọ̀dàrú sọ ara wọn di ẹgbìnrin ọ̀tẹ̀ bí a ti ń pa ìkan nìkan ń rú. Ojoojúmọ́ ni wọ́n fi ń jí èèyàn gbé. Ó fẹ́ẹ́ lè jẹ́ ojoojúmọ́ ni àwọn ẹbí àwọn tí wọ́n jí gbé ń san owó ìtúsílẹ̀. Àwọn ẹbí tí kò bá tètè rí owó ìtúsílẹ̀ san ni wọ́n máa ń rán àwọn mọ̀lẹ́bí wọn lọ sí ọ̀run àrèmábọ̀. Ṣùgbọ́n o, ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti bá àwọn afurasí 77 tí wọ́n wà ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì fi ẹ̀sùn ajínigbé àti olè jíjà kàn wọ́n. Àwọn ọkùnrin 77 yìí ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ń lọ́wọ́ nínú ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn míì ní ìpínlẹ̀ míì. Bí àpẹẹrẹ, ọwọ́ tẹ àwọn kan tí wọ́n sọ pé wọ́n sá àsálà fún ẹ̀mí wọn láti ìpínlẹ̀ Benin nítorí pé kò fẹ́ẹ́ ṣe ajínigbé mọ́, tí àwọn ikọ̀ yìí tí wọ́n sọ pé níbo ló ń lọ, ó ti bá wa jẹ, ó ti bá wa mu, kò síbi tí ò ń sá lọ. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka tìpínlẹ̀ Ondo ló bá àwọn àtìláàwí, ṣùgbọ́n àwọn nìkan kọ́ ni wọ́n dá iṣẹ́ yìí ṣe. Wọ́n rí iṣẹ́ yìí ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn agbófinró, àwọn ikọ̀ ọmọ ogun orí ilẹ̀ àti àwọn òṣìṣẹ́ àjọ ààbò ara ẹni ní ààbò ìlú, Civil Defence. Nígbà tí ó ń ṣàfihàn àwọn afurasí náà ní olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ní ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Ajé, ọ̀gá àgbà àjọ náà Adétúnjì Adélẹ́yẹ sọ di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn afurasí yìí ni àwọn tí wọ́n jí gbé ti dá wọn mọ̀, léyìí tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ọ̀daràn ni wọ́n. Ọ̀gá àgbà ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka tìpínlẹ̀ Ondo ṣàlàyé pé mẹ́ta nínú àwọn afurasí náà ni wọ́n sá kúrò ní ọgbà ẹ̀wọ̀n nígbà tí wọ́n ń jẹ́jọ́ ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kan àwọn kan ní ìpínlẹ̀ Benin. Ọ̀kan nínú wọn sá lọ láti ìlú Benin gẹ́gẹ́ bí ó ti sọ nígbà tí ó ń dáhùn àwọn ẹ̀sùn tí ó ní ìbáṣe pẹ̀lú olè jíjà àti ìjínigbé. Ọ̀kan nínú wọn sọ pé òun sá kúrò lọ́dọ̀ àwọn ajínigbé ẹlẹgbẹ́ òun nítorí pé òun kò fẹ́ bá wọn jí èèyàn gbé mọ́. Àmọ́ ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti tẹ òun náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti bọ́. Ọ̀kẹ́ àìmọye èèyàn ni àwọn agbésùmọ̀mí ti rán lọ sí ọ̀run àrèmábọ̀. Lójoojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn èèyàn ń lọ sí ọ̀run ọ̀sán gangan. Adẹ̀sọ́pá ní ìjọba. Àwọn agbófinró kò mọ̀ ju kí wọ́n máa sọ pé àwọn ń ṣe ìwádìí, àwọn máa ṣe nǹkan sí i. Àbí ẹ ò tún gbọ́ ìròyìn tó bani lọ́kàn jẹ́ yìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ọ̀kan lára ikọ̀ ọmọ ogun orí ilẹ̀ torílẹ̀-èdè yìí ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí àwọn ikọ̀ afurasí onímàdàrú ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ya wọ agbègbè Kwande àti ìjọba ìbílẹ̀ Apa Ní ìpínlẹ̀ Benue. Àwọn ìkọlù aṣekúpani yìí ni ó ṣẹlẹ̀ láàárín Sátidé àti Sọ́ńdè ní agbègbè Udedekwu tó wà ní Mavia, ní agbègbè Nkomo tí ó wà ní Mbaikor, agbègbè Turan Jatau àti Ochumekwe tí gbogbo ẹ̀ wà ní ìjọba ìbílẹ̀ Kwande àti ìjọba ìbílẹ̀ Apa tí gbogbo ẹ̀ wà ní ìpínlẹ̀ Benue. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn la gbọ́ wípé wọ́n sọ ẹ̀mí wọn nù. Àwọn kan tún ti di àwátì bí wọ́n ṣe ń sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí àwọn onímàdàrú agbésùnmọ̀mí náà ya bo agbègbè ọ̀hún. Alákòóso ikọ̀ Operation Whirl Stroke, Major General Sunday Igbinomwanhia, nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Makurdi ní ọjọ́ Ajé, sọ pé lóòótọ́ ni òun pàdánù ọ̀kan nínú àwọn ọmọ ogun òun. Ó sọ síwájú sí i pé àwọn afurasí onímàdàrú agbésùnmọ̀mí yìí ti kọlu àwọn ikọ̀ ọmọ ogun tí wọ́n fi ránṣẹ́ sí Ochumekwe ní ìjọba ìbílẹ̀ Apá. Wọ́n pa ọ̀kan lára wọn, ọ̀kan sì fi ara pa. Báwo ni ọ̀gá àgbà ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí ṣe máa fi àwọn ikọ̀ ọmọ ogun péréte ránṣẹ́ sí agbègbè tí àwọn ikọ̀ agbésùnmọ̀mí agbébọn ti pọ̀ sí? Ṣé ẹ̀mí aráàlú ò jọ wọ́n lójú ni? Ṣé ẹ̀mí àwọn ikọ̀ ọmọ ogun rẹ̀ kò tiẹ̀ jọ ọ́ lójú ni? Àbírú wàhálà wo gan-an lèyí?
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.